Nǹkan dé o, láàrin ọjọ́ 2 èèyàn márùn-ún dàwátì. Ìbẹ̀rùbojo ni àwọn olùgbé àgbègbè Ìgárá níjọba ìbílẹ̀ Àkókò Edo nípínlẹ̀ Edo fi ń gbé báyìí pẹ̀lú bí àwọn ajínigbé ṣe ń fojoojúmọ́ sọ̀rọ̀ ní àdúgbò náà. Àwọn àgbẹ̀ márùn-ún ni wọ́n tún jí gbé lọ níbẹ̀. Kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ báyìí tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọ bíbí ìlú Okpameri ṣe ń bu ẹnu àtẹ́ lu bí àwọn ajínigbé kan ṣe ń díbọ́n bíi Fúlàní darandaran tí wọ́n sì ń wáá jí àwọn èèyàn wọn gbé lọ́pọ̀pọ̀nà Uneme-Nka Ayétòrò nípìnlẹ̀ náà. Aláròye gbọ́ pé níṣe ni àwọn ajínigbé máa ń he àwọn èèyàn lọ́nà oko ládùúgbò náà bíi ẹní hègbín. Ó ní láàrin ọjọ́ kìíní sí ọjọ́ kejì tí í ṣe ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ oṣù kẹjọ yìí ni wọ́n ti jí ènìyàn márùn-ún gbé lágbègbè ọ̀hún. Ọ̀gá àgbà àwọn fìjìláńtẹ́ ládùúgbò náà ló ti fi ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní gbogbo ẹ̀ṣọ́ aláàbò àti ọdẹ ìbílẹ̀ làwọn jọ pawọ́pọ̀ kán lùgbẹ́ láti máa wá ibi tí àwọn ajínigbé yìí fi ṣe ibùba lágbègbè náà. Ó ní wọ́n kàn máa ń wá he àwọn èèyàn wa káàkiri ni, pàápàá lẹ́yìn iléègbé Technical College àti iléèwé Gloryland tó wà ní Ìgárá lásìkò táwọn ẹni ẹlẹ́ni bá ti ń lọ sóko lọ ṣiṣẹ́ òòjọ́ wọn. Wọ́n jí èèyàn kan ní ọjọ́ Túsídẹ̀ẹ́, wọ́n sì tún jí àwọn mẹ́rin mìíràn gbé ní ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́. Wọ́n sì ti kàn sí mọ̀lẹ́bí ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé náà tí wọ́n ń béèrè fún mílíọ̀nù 12 náírà. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n sì pè, látìgbà náà a kò tí tún gbọ́ ìpè wọn. Kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ báyìí tí wọ́n jí èèyàn mẹ́rin gbé lọ lágbègbè Ayégúnlẹ̀ níbẹ̀ yẹn tí wọ́n tún pààyàn kan, wọ́n sì gba mílíọ̀nù 1 náírà kí wọ́n tó tú ẹnì kan sílẹ̀ nínú wọn. Ọba Ọ̀tárù ti Ìgárá, Ọba Adéche Saiki, wá ké sí ìjọba láti bá wọn dá àwọn darandaran lọ́wọ́ kọ́ láti dẹ́kun kíkó ẹran jẹko ní agbègbè wọn, bóyá èyí yóò dín ìjínigbé kù. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.